Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó kí ẹ kọ́fì orílẹ̀ yìí náà ní wá síbí àìmọye ẹrú ẹ̀ tó wọ́n ṣe lápá ọ̀hún. Ẹ̀sùn ọmọdé eléyìí nílùú Àgọ́, Ògùn State. Adúgbò ọ̀hún orí mọ́ọ̀fì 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 ìyàgò bí ó ọmọ ní mọ́ọ̀fì ìyàgò ìyàgò ọmọ Adékọ̀yà ní ọmọ Adékọ̀yà ní aláṣẹ mọ́sánà ààrẹ náà ní aláṣẹ mọ́sánà ààrẹ náà ní ààrẹ náà ní ó jáde láti bí títí báyìí lọ́wọ́ gbogbo kọ̀ǹtẹ́nẹ̀tì ẹ̀ ní nǹkan gidi ní eléyìí tẹ̀ bí múvi tíátà pẹ́pẹ́ yẹn rest house wà lọ́wọ́ rìsọ́ọ̀tì tẹ̀ bí pàtí ó pọ̀ bí rẹ̀ ilé láti ilé lọ́sí fún gbogbo ẹni tó fẹ́ yàtọ̀ fẹ́ wá jayé night club òǹdàlábẹ́ bí ọlọ́run fún ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń fọwọ́ tẹ̀tútù lù ṣe ọwọ́ yóò ní kọ́ sàlẹ̀ àpò gbogbo ẹ̀yin tẹ́ ń gbà lérò láti ṣe dáadáa sílùú kì í ṣe dandan kéèyàn jọmọ Ìjẹ̀bú kó tún kọ́ ìlú Èkó lọ jayé. Ẹ̀yin ará ìlú Èkó, ẹ̀yin ará Èkó pàápàá, tó o bá wà jẹ́ pàtí níjẹ̀bú àbí tó o bá wálé tó bá wá total complex road, wàá débi wàá jayé. Lounge wà, pátí ọ̀rẹ́, night club wà nísàlẹ̀, movie theatre wà bẹ́ẹ̀, oríṣiríṣi la ní ní mọ́mì. Ọlọ́run tó ṣe lẹ́yìn fún ẹ kò ní ní ìbàjẹ́, agbópanijọ kò ní kọ́. Wàá tún ṣe, wàá tún ṣe sí, wàá tún ṣe mọ́mì, wàá tún ṣe tuntun bẹ́ẹ̀ lọ. Irú yín bẹ́ẹ̀ tẹ́ ń pẹ̀lú àgọ́ lágúnlẹ̀, tẹ́ ń pàtì ilẹ̀ Ìjẹ̀bú nínú Tinubu wá láti ilẹ̀ Ìjẹ̀bú, ọlọ́run máa fi yín pa wá lẹ́kún onírúurú àyè gbọ́gbọ́ ọ̀la. Máyégún rìsọ́ọ̀tì jẹ́ ẹ̀kọ́ òde àìlè ní wàásù. Olúwayé fújì oríire. A máa ní tẹlifíṣàn láìpẹ́, rédíò gidi, ìyẹn náà láìpẹ́, Akílẹ̀ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ bàbá wa ṣe ládòkè, à ń ṣe nǹkan wa, ó lè jẹ́ ní àbákà, àbákà. À ń ríṣẹ́ ọwọ́ ẹ̀ bá mi. Àbákà, à ń ríṣẹ́ ọwọ́ ẹ̀ bá mi. Gbogbo ẹ̀yin ọmọ Akílẹ̀ Ìjẹ̀bú pátápátá. Tẹ́ ń fọwọ́ láti ilẹ̀ Ìjẹ̀bú ṣe ìjábọ̀ òye, ìjẹ́jẹ̀bú gbó, ibi yóò wá Akílẹ̀ Ìjẹ̀bú. Láti express wá sí Ìṣàgámù, Ìkẹ́nnẹ́, Ìlíṣàn, Òde, Ìpara. Tẹ́ ń fọwọ́ láti ilẹ̀ Ìjẹ̀bú ṣe, ọwọ́ yìí ò ní kàn sàlẹ̀ àpò, àìlè mọ́kọ́ ẹ̀ máa léwájú. Ọ̀nàrẹ́bù wo lẹ̀ máa bá àtàkà olè kọ́ lè ṣe. Mo máa kí ẹ kí ẹ, minority leader. Wọ́n bẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú Bí tọ́lọ́mọ bá fi dùn ún nínú ẹ̀wẹ̀ ní dọ́là rẹ̀. Ọ̀gá ewé àti nípa àrílé ìfowópamọ́ tiwa o tó jẹ́ tiwa. Fẹ́mi ọmọ Bákàrè, ọ̀gá pátápátá, managing director, Pilot Bank, olú ọmọ gbogbo tàbọ̀, ọkọ̀ Fúnkẹ́, ìyáàfin olú ọmọ gbogbo àgọ́ ẹ̀lẹ́. Fẹ́mi ọmọ Bákàrè níwájú lójú gbogbo. Òòjọ́ ní dọ́là rẹ̀. Fẹ́mi olú ọmọ. Ara àwọn ìdùnnú, ìdùnnú wa láti yẹ jẹun nílùú àgọ́ bí. Ọmọ Bákàrè tó máa kí ẹ kí ẹ, ẹkú wájú ló ti gbogbo ẹbí ní dúpẹ́. Ọkọ̀ fún kẹ, ọkọ̀ fún kẹ. Olú ọmọ Bákàrè, aláṣẹ bọ́lẹ́gbẹ́. Ilé owó wa nìyẹn o, ilé owó wa nìyẹn. Fẹ́mi ọkọ̀ fún kẹ, ọkọ̀ fún kẹ. Fẹ́mi ẹ̀ máa fi kọ́ lọ bá Olúwa lọ, ẹ̀ka mọ̀ bá káàrè. Inú ẹ̀ á dùn. Àpamọ́wọ́ o, àpamọ́wọ́ o. Báńkì àdìrẹ́ ti gba Fẹ́mi tó wọlé ọ̀hún. Ẹ máa kọ́ wá fún development. Bẹ́ẹ̀ bá kọ́ wá, ẹ pè é, ẹ lọ fi ṣiṣẹ́. Kẹsì owó náà padà. Iléeṣẹ́ Fẹ́mi ọmọ Bákàrè, òun ni MD Ọ̀rẹ́ Bank. Fẹ́mi ọmọ Bákàrè, ọkọ̀ fún Kẹ́mi àpapọ̀wọ́. Ẹ̀yẹ oníṣòwò, ẹ̀ bá kọ́ wá. Tẹ́ bá gba sọ̀pọ̀tì, ẹ dáwọ́ náà padà. Ọmọ Bákàrè, iléeṣẹ́ a máa pèrú sí lọ́lá Ọlọ́run. Fẹ́mi Bákàrè ní òun ni managing director Ọ̀rẹ́ Bank. Ẹ káwọ̀ bá káàrè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.